Ẹ gbọ́ ohun tí wòlíì Bàbá Confirm sọ ọ́ nípa ìjọba Tinubu. Bàbá yìí ní ìjọba Tinubu pé wọ́n máa shock àwọn ọmọ Nàìjíríà 2027, pé bẹ́ẹ̀ bá múra, Tinubu ló tún máa ṣe, APC ló tún máa wọlé. Àmọ́ àwọn nǹkan kan wà táwọn ọmọ Nàìjíríà ní láti ṣe kíákíá bí wọn ò bá fẹ́ kí Tinubu tún wọlé ní 2027, àti pé àwọn nǹkan kan wà tó máa máa ṣẹlẹ̀ tí Tinubu bá tún wọlé ní 2027. Kí ló máa ṣẹlẹ̀ sáwọn mẹ̀kúnnù? Wòlíì Bàbá Confirm ló sọ̀rọ̀ yìí ó nínú fọ́nrán yìí ó. Gbogbo ẹ̀ náà lè máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ẹ̀, débi pé ọ̀rọ̀ kan gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n kàn fi ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n kàn fi ń pawó lórí ayélujára ni. Ẹ wo wòlíì Bàbá Confirm yìí, wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ o. Gbogbo wọn pátápátá náà fọ̀rọ̀ ránṣẹ́ sí pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ti yín mélòó? Ẹ wo nǹkan bẹnu fọ́nrán yìí o, ohun tó lè mú Nàìjíríà dẹ̀rọ̀. Bàbá Confirm tú gbogbo ẹ̀ kalẹ̀ pé àfi ẹ wo, ẹ gbọ́ lẹ́nu wọn lẹ́kùnrẹ́rẹ́.
Òkíà lórí ọ̀rọ̀ Tinubu, òun ni Ọlọ́run tó rán mi sí ẹ̀yin yìí. Gbogbo ìwọ tí onílàákàyè, bá mi fi làákàyè jẹ́ ká jọ tó rìn ìrìn àjò yìí. Èèyàn lòun máa ṣe ó dórí ipò tán, láàárín ọdún 2 ìlú bàjẹ́ pátápátá, ìlú ti bàjẹ́. Ah, wàláì. Ṣùgbọ́n ohun tí ó máa ń jẹ́ kàyéfì fún mi ni wípé ṣé orí àwa ọmọ Nàìjíríà sórí wa wá ti dọ́ta ni tí a ò mọ ẹ̀tọ́ wa. Ẹ mú sọ fún ẹ, ẹ̀yin lẹ gbọ́, nígbà tí ìránṣẹ́ yìí máa wọlé, Olúwa sọ wípé Tinubu ò ní wọlé. A dẹ̀ sọ jáde pé Olúwa ló sọ bẹ́ẹ̀. Ó mọ̀ pé ohun tó Olúwa bá ti sọ kò ṣeé yí padà. Ó dẹ̀ nídìí. Ìdí tí kò ṣe lè wọlé, òun ni gbogbo yín ti ń fojú rí báyìí o. Ìlú ti dàrú, ìlú yìí ti bàjẹ́. I am not an activist, I'm a prophet, and I say what God asked me to say. Àwa ò kíá pé tẹ́ ẹ bá ní ẹ fẹ́ wá gbé àwa, àwa ò lè sá lọ nílé bí àwọn kan. A máa dúró, ṣùgbọ́n ẹ ò lè di èmi lẹ́nu. Màá máa jáde gbogbo ìgbà láti lè máa sọ. Tẹ́yìn èèyàn wa ò bá wá gbọ́, nígbà tí ìyá ẹ̀ bá ti ń jáde, ẹ máa máa jẹ̀yà ẹ̀. In a big time ni o, ẹ máa máa jẹ̀yà ẹ̀ big time. Olúwa dẹ̀ sọ bẹ́ẹ̀ pé kò sí bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ tí mi ò ní máa connect ẹ̀yìn yẹn padà tólúwa ti sọ̀rọ̀. At the end of the day, ó wọlé. Lẹ́yìn tó wọlé, àwọn èèyàn ń pè wá pé ojú wa ti já, ṣèbó ti wọlé. Mo dẹ̀ ń jẹ́ kó yé wọn, ẹ̀yin náà lọ béèrè lọ́wọ́ bàbá yín tó bá wọlé ní tòótọ́. Olúwa ò lè sọ kó má rí bẹ́ẹ̀. Ohun tó Olúwa bá wí, ó ti confam ni. Bàbá yín ò wọlé, bàbá yín yí gbogbo ẹ̀, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n scatter gbogbo ẹ̀ ni. Bàbá yín ò nílé tó fẹ́ wọ̀. Bàbá yín rig ìbò ló fi wọlé. Bàbá yín Tinubu dàtà bẹ̀rẹ̀ sí ń bá wọn fà ọ̀rọ̀ yẹn lọ́lẹ̀, wọn attack wọn mọ́ lórí ẹ̀. Now, Olúwa ní Nàìjíríà máa pín. Olúwa ní Yorùbá ó máa jáde lára wọn. Tí Yorùbá bá dẹ̀ ti jáde, ṣebí Ìgbò ti jáde, yes, Haúsá náà ti jáde nìyẹn, yes. Olúwa wa ń sọ bẹ́ẹ̀ bí mo ṣe ń padà sẹ́yìn, ó ń sọ wípé àwọn olórí wọn ò ní jẹ́ ká lọ o, by force la lè fi kúrò mẹ́. Ókè, kí la fẹ́ ṣe? Ó ní àfitẹ́ bá jagun. Ẹ jẹ́ kí n sọ fún yín, kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ń sìn tí.
Tí gbogbo ọmọ Amẹ́ríkà ti jáde nítorí pé wọ́n rí i pé ohun tí Trump ń ṣe lọ́wọ́lọ́wọ́, ohun tó máa dojú ọrọ̀ ajé ìlú yẹn bolẹ̀, tó máa ba ìlú yẹn jẹ́, òun ni Trump mọ́ wọlé lọ́wọ́lọ́wọ́. Kí ló wá dé, ẹ̀yin ọmọ Nàìjíríà, tí ẹ ò lè jáde? Tinubu ń ṣe ohun tí Nàìjíríà máa fi bàjẹ́. Tinubu ń ṣe ohun tó jẹ́ wípé àwọn àrọ́mọdọ́mọ wa sì máa máa jẹ̀yà ẹ̀. Kí ló wá dé tí ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ ò lè jáde ní ohùn kan, in one voice, kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ ẹ jáde tán ní ohùn kan? Ẹ̀pọ̀n ni mò ń sọ nígbà tá à ń ṣe struggle kan, mi ò fẹ́ máa dárúkọ wọn, tí pé gbogbo wọn pátá ọ̀dàlẹ̀ ni wọ́n. So therefore, mi ò fẹ́ máa dárúkọ wọn in anything. Gbogbo wọn pátá ọ̀dàlẹ̀ ni gbogbo wọn. Tá à ń ṣe struggle yẹn pé àfi tẹ́ ẹ bá ja ogun now, sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé kì í ṣogun lẹ máa jà? Sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣé kì í ṣe wípé ẹ máa padà dìde tán? Ṣùgbọ́n a ò rí wípé ẹ fẹ́ dìde tán rárá rárá. Ṣé kí n sọ kọ́kọ́ fún yín, gbogbo ẹni tó ń wò mí? Ara iyẹ̀pẹ̀ dredging, iyẹ̀pẹ̀ dredging ara nínú bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní ₦260,000, iyẹ̀pẹ̀ dredging 30 ton tara. Nígbà tó di ọ̀sẹ̀ tó kọjá, àárín ọ̀sẹ̀ tó kọjá sísìnyí, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ pé àwọn máa bẹ̀rẹ̀ sí ń ta iyẹ̀pẹ̀ dredging ní ₦310,000, àwọn mọ́tò tó fẹ́ gbé. Listen, ẹ̀yin ọmọ Nàìjíríà, àfi tẹ́ ẹ bá gbóhun tó ló wá sọ. Gbogbo atótónu tá à ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì yẹn, ẹ tó pé ẹ fẹ́ máa gba owó YouTube, ẹ fẹ́ máa gba owó Facebook, ìgbà tẹ̀ ń pariwo yẹn kó lè solve ọ̀rọ̀ ilẹ̀ yìí, àfi tí ẹ̀yin ọmọ Nàìjíríà bá jáde tán. Tọmọ Nàìjíríà ò bá ti jáde tán, Nàìjíríà yìí máa bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Táníkà máa ṣerú gbẹ̀yìn ni. Ṣèbí táníkà sì ń lọ jẹ́jẹ́ tó ń padà sílé ẹ̀ jẹ́jẹ́. Tálíkà máa ṣe ẹrú gbẹ̀yìn ni. Okòwò ẹrú tí àwọn bàbá wa ṣe ń gbà yẹn, tó kó wọn lọ sí UK, kó wọn kiri, ó máa tó bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìran tí Ọlọ́run fi wọ̀n mí. Á bẹ̀rẹ̀ in big time. Nígbà tí táníkà ò bá lè up to mọ́, táníkà máa lọ fi ara ẹ̀ ṣe ẹrú pátápátá ni. Ibi tí Tinubu, president yín Tinubu, tó ń bá ìlú yìí lọ báyìí báyìí. Now, dredging tá à ń sọ yìí, níbi tí wọ́n ti ń wà, kò ṣe pé iyẹ̀pẹ̀ ò sí ń bẹ, iyẹ̀pẹ̀ sì wà ń bẹ, àwọn ọkọ̀ tó ń gbé náà ló ń gbé. Kí wá nìdí tí dredging máa fi jáde gbùrù láti 260,000 tó làwọn fẹ́ tà ní? Ó dẹ̀ ó ṣé dredging tá wà, èmi yìí sì ra dredging nínú ayé yìí tí mo wà Nàìjíríà yìí. Nígbà tá èmi sì kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń kọ́lé, mo sì ra dredging ní ₦60,000, ₦67,000 pa wọn pàtípà tọ́dẹ̀ wá ń dà iyẹ̀pẹ̀ dredging. From there, from there, from there, from there, from there, ẹ wo ibi tí wàá padà lọ land sí. Síbẹ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ tí ìròrí yín adẹ̀ ń sọ lójoojúmọ́. Síbẹ̀, a máa tún rí àwọn kan tó tún máa máa jáde, àwọn máa sọ Tinubu làwọn máa dìbò fún. Listen, ẹ máa dẹrú o. Ṣé wọn náà ti rí pé gbogbo àwọn gómìnà láti ọ̀dọ̀ PDP, gbogbo wọn ti lọ ń decamp padà sí PDP, APC báyìí, nítorí pé wọ́n rí i pé ìjọba APC tẹ̀rí, ẹni tó bá máa gbà lọ́wọ́ wọn, ó máa lágbára. Wọ́n ti ń decamp síbẹ̀ kí gbogbo wọn lè jọ fọ́ gbogbo ẹ̀ lójú, kí gbogbo ẹ̀ lè bàjẹ́, tí Nàìjíríà lè fọ́ pátápátá. Ṣé the only thing tá a bá ní, a ní àwọn ajìjàǹgbara, the only thing ni kí wọ́n jáde tán pátápátá, kó jáde tán, kó jáde tán.
Ah, ẹ mo sọ débì kan gbà kan pé tí ebi bá pa yín tán, tẹ́bi ń pa yín, tẹ̀ ń kú sójú títì, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dìde ogun. Na ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹni tó ń ta block lánàá pé èló wà ní block 6 ní Abẹ́òkúta, ó ní ₦800 ní block 6 kan, ₦800. Block 6 tèmi rà ní ₦35 rí, tí mo rà ní ₦45 rí, tí mo rà ní ₦70 rí. Block 6, block 6 wá di ₦800 ní àkókò Tinubu. Ẹ̀yin dẹ̀ ń pariwo wípé ó máa ṣe, ẹ dẹ̀ ń sọ wípé àlóhùn ló lè ṣe, ẹ ń sọ wípé ìlú dẹrùn. Apart from that, níṣẹ́ lẹ tún sọ wípé àlóhùn ni the best president. Níbo ni Tinubu ti jẹ́ the best president of Nigeria? Tell me. Ẹ block 6 ni o. Ẹni tó bá wá mú ẹ pé bóyá o ti máa ń barajà ló lè ta fún ẹ ní 750 ní Abẹ́òkúta ni mo ń sọ̀rọ̀ yìí. Mo á béèrè lọ́wọ́ ẹni ẹ pé kí ló ṣẹlẹ̀, ó láwọn oní dredging gan àtàwọn tó ń lọ ń gbé wọ́n ti kóra wọn lọ sí court. Ṣèjọba máa lóun ò rí ẹ? Kí ló fà á tí dredging fi wọ́n? Kí ló fà á tí yẹ̀pẹ̀ fi wọ́n? Kí ló fà á tí sìmẹ́ǹtì fi wọ́n? Kí ló fà á tí gravel fi wọ́n? Èèyàn kan wá dìde, ó ní yẹ kí wọ́n ṣe òfin. Òfin wo ló fẹ́ ṣe? Kò sí òfin tí Sanwó-Olú ṣe lórí ọ̀rọ̀ ilé gbígbé nílùú Èkó yìí tó lè work láéláé if they have not go through gbogbo tí mo ti sọ sẹ́yìn, kí wọ́n lọ ṣiṣẹ́ lé lórí, because ẹni tó kọ́ ilé, ó kọ́ ilé pẹ̀lú owó tó pọ̀ ni. Ó wà lílè sọ fẹ́ni tó kọ́ ilé yẹn wípé iye owó tó kọ́lé, kó lọ fi ilé yẹn rent as a less value to it. It is not possible. The reason for this video, I am not a blogger, ṣùgbọ́n àwa máa rí òtítọ́, a máa sọ, a dẹ̀ máa dúró tì pa, a máa kó lè wà nínú record. Nígbà tí ẹ̀yin ọmọ Nàìjíríà, kò sí ìdìbò tẹ́ lè dìbò wá gbóhun tí kìíní sọ o. Very Dark Man, mo rí fídíò ẹ̀ kan lénìí, gbóhun tó sọ. Kò sí ìdìbò kan tẹ́ lè dìbò tó rí ìdí lọ́dọ̀ àwọn Tinubu. Tinubu náà ló máa ṣe second term. Olúwa sọ wípé ó máa ṣe second term. Wàláì, ó máa ṣe second term. Kò sóhun tí Nàìjíríà lè ṣe. Olúwa wípé ó máa ṣe. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe. Ọ̀nà kan tẹ́ lè fi jẹ́ pé kó má rí ṣe, àfi tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ ogun. Kẹ́ bẹ̀rẹ̀ ogun, ogun tí wọ́n ń pè ní no retreat, no surrender. Ká bẹ̀rẹ̀ sí máa lọ protest up and down, strong one. Ó máa rí ìkejì ṣe o, tenure kejì. Ṣùgbọ́n nínú tenure kejì yẹn, nínú ìran a ò rí pó parí ẹ̀, ṣùgbọ́n ó máa ṣe tenure kejì. Olúwa ló sọ bẹ́ẹ̀. Mo fi ayé àti ọ̀run búra. But the only reason tí kò lè fi ṣiṣẹ́, àfi tẹ́ ẹ bá dìde strong protest ní gbogbo all over Nigeria, kí wàhálà bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ sẹ́, because ibi tí ìlú yìí dé lónìí, Tinubu ló bàjẹ́ débẹ̀. Tí ẹ ò bá dẹ̀ lè tún ṣe, ẹ dá padà sọ́wọ́ àwọn tẹ́ ẹ ti gbà, kí àwọn price nǹkan tá à ń rà yẹn kó padà sípò bẹ́ẹ̀. Kì í ṣe pé kẹ́ ẹ wá ba gbogbo ẹ̀ jẹ́ times five, times five ní gbogbo nǹkan tá à ń rà. Come and hear, gbóhun tí kó wá gbóhun tí Very Dark Man sọ nínú fídíò yìí. Mo sì máa attach ẹ pẹ̀lú fídíò yìí bọ̀, wá gbóhun tó wí.
Wike, this stone cold man. The news says INEC moves to legalize voting without PVC in 2027. Tinubu, eh. Tinubu, eh. Tinubu, eh. They don't use style talk am now, so that when it happen, e no go surprise una again. So basically, in a nutshell, in 2027, all these people, they don't need your vote again. They go just print that paper, Dem come carry some because na INEC, only INEC fit provide the paper wey una go vote, right? What they will now do is simple. They'll print papers where people go vote on, carry am go the normal location for voting. Then they'll print extra ones wey they'll keep for house. APC now go come just dey there, do like this. You know, last year when I said nobody can
Ṣé wọn náà ń gbọ́ ohun tó sọ? Mo sì máa attach ẹ o.
Tinubu do 8 years.
Mo sì máa attach ẹ dàtí tírú nǹkan báyìí bá padà ṣẹlẹ̀, gbogbo owó tó láwọn fi ṣe kíní voters card, gbogbo ẹ̀ ti wọgbó nìyẹn.
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn wa. Ṣé lóòótọ́ ni gbogbo ohun tẹ́ ẹ gbọ́, gbogbo ohun tí bàbá yìí sọ, ṣe rò pé bó ṣe yẹ kó rí náà nìyẹn? Gbogbo solution tí wọ́n fi kalẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, ṣé bó ṣe yẹ kó lọ náà nìyẹn lórí ìjọba Tinubu, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, lórí ọ̀rọ̀ Fúlàní, tó tiẹ̀ tún mú ti VDM, tí VDM sọ díẹ̀ mọ́ ẹ? Kí lè ròyìn, ẹ̀yin èèyàn wa? Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ, ẹ dá sí i. Ibo lọ́nà àbáyọ fáwọn ọmọ Nàìjíríà? Ibo lọ́nà àbáyọ wípé kí nǹkan kó má bàa wọ́n? Gbogbo ẹ gbọ́ gbogbo àlàyé ọ̀rọ̀ yẹ̀pẹ̀, ọ̀rọ̀ sìmẹ́ǹtì tó wọ́n, gbogbo ọ̀rọ̀ epo tó ti wọ́n tẹ́lẹ̀. Ibo lọ́nà àbáyọ? Kí ni ṣíṣe? Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Bàbá Confirm yìí o. Kí lèrò tiyín? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Alọ́ fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmín ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.